Wá ìlà oòrùn níwọ̀ oòrùn kó jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Ire ajé kó jẹ́ tèmi o, ire owó jẹ́ tèmi o, ire ọlá jẹ́ tèmi o, àìkú jẹ́ tèmi o. Pẹ̀lọ́gbọ́n arékèrèké, ẹni ebi ń pa ògbọ́ àsùnwó bí kí gbogbo nǹkan jẹ́ tiẹ̀ ni o. Wọn kò kọ̀ láti forí jálẹ̀ àgbọ̀ o, kò kọ̀ ká gbọ́ táwọn o. Ó ṣá ń pariwo jẹ́ tèmi, jẹ́ tèmi, jẹ́ tèmi. Ire gbogbo lókun lọ́sàn-án láríwá, nílà oòrùn níwọ̀ oòrùn kó jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Ire ajé kó jẹ́ tèmi o, ire owó jẹ́ tèmi o, ire ọlá jẹ́ tèmi o, àìkú jẹ́ tèmi o, jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Mo fẹ́ kó jẹ́ ti tèmi o, kó jẹ́ tèmi ó jẹ́ tèmi o. Torí kò lè jẹ́ tèmi mo lè rìn wèrè lé. Torí kò lè jẹ́ tèmi mo lè rẹ́gbẹ̀rí òkun o. Kò lè jẹ́ tèmi mo lè rìn wèrè ọ̀sán o. Jẹ́ tèmi o, jẹ́ tèmi o.
Ah, Daddy. Kí ló dé? Ẹ bá ti pè mí kí wọ́n bá yín lè. Ẹ ṣe tí wọ́n bí mo ṣe gbọ́ tán ní ẹ wà nínú compound. Mo sáré kíra kíta bọ́lé. Ẹ ní láti máa stress ara yín.
Kò rí bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Èèyàn náà máa máa ṣe exercise láti máa jáde síta káàkiri lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó ṣe bí títí yín tẹ bá ní ọwọ́ kan ní kí á la máa dọ́dọ̀ yín.
Mo mọ̀ pé náà kàn lè fi ṣe exercise jáde kí n fi débi ni.
Okay, sir. All right, sir.
Abẹ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀ lójú àmójútó iléeṣẹ́ mi torí mi ò kábàámọ̀ pé mo ṣe fi ẹ́ síbẹ̀. Ọmọ mi la máa fi síbẹ̀ tó jẹ́ pé a fẹ́ ayé yùyù ayé á ti dùn mọ́, á ti ṣe gbogbo iléeṣẹ́ bí ò ṣe wùyàn. Ó dì í mú bí ìgbà tá a bá sọ pé ah, èmi gangan gan ni mo ní bí. Agbára Ọlọ́run bá ò ní dààmú, ò ní tọrọ jẹ́ o. Agbára Ọlọ́run bá ò ní rí wàhálà láyé ẹ̀.
Sir,
Gbogbo nǹkan tiẹ̀ náà máa máa lọ síwájú, máa máa lọ síwájú ni. Ìmọ̀ta ò ní ṣẹ lórí ẹ̀. Agbára Ọlọ́run bá. Iná kíná tá a bá dá ẹyẹ gún, ẹyẹ míì náà máa fi sun. Tí èèyàn bá dáná aburú díẹ̀, àforí ara ẹ̀ gbé ni.
sir,
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé bàbá mi.
nǹkan nígbà tẹ́ bá dúró nǹkan bẹ́ẹ̀ yẹn kalẹ̀, arúgbó nìkan ni ò ní mójútó bó ṣe jẹ́ kó mójútó. So.
Ọjọ́ ọmọlúwàbí ni. Mo tún wá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan.
Yes, sir.
Àbúrò ẹ fẹ́ dé láti UK.
Oh, great.
Ìyẹn Àǹjọ́lá.
Angela, wow.
Máa dé láti UK. Fóun náà ti tọkọ ní.
Àgbà ti dé.
Wọ́n á wò pé ìfẹ́ kó lọ́kọ sílùú òyìnbó.
Okay.
So tó bá wà Nàìjíríà tó lọ́kọ, a máa ríra ìbíjọ nìkan náà lọ.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀,
Gbogbo àwọn iléeṣẹ́ ló dẹ̀ tóbi jọ̀rọ̀jọ̀rọ̀ ẹ̀.
bẹ́ẹ̀.
Ló fẹ́ lọ máa wá iṣẹ́ káàkiri.
Kábíyèsí.
So ìyẹn ni mo wò pé tó bá dé, ó máa wá rí ẹ àtẹ̀gbọ́n àtàbúrò ẹ jọ ṣe meeting. Mo ṣe máa handing over bí ìbá ilé lọ́wọ́ láti máa ṣe àmójútó ẹ̀ dáadáa.
Okay.
So ọ̀nà adé wá bí tí o bá fẹ́ ń bẹ̀ wàá mú wàá wà lábẹ́ ẹ̀.
Okay.
So gbogbo nǹkan yẹn á dẹ̀ máa lọ. Ṣé wọn pé kò kú tí ì yé?
Bẹ́ẹ̀ni, a ní láti tọ́ sọ́nà
Ìwọ náà ló máa ṣàlàyé fún ibi lọ́nà, ibi lọ́nà, ibi lọ́nà. So ẹ̀ẹ́dẹ́jọ máa tún ṣe gbogbo ẹ̀, á tún fi máa dùn. Ìyẹn mo ní kí n ṣàlàyé fún ẹ.
àti fífi máa.
Oh, how are you, my dear?
That's
Sorry for disturbing, sir.
no, it's
Mo rí pé ẹ busy pẹ̀lú chairman lọ́wọ́, so àwọn people yẹn wọ́n dẹ̀ ti ń pè fún meeting yẹn.
just hold on a bit. Hold on. Just sáré ṣetán pẹ̀lú chairman. Okay.
So mo dẹ̀ pélé pé pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ ẹ pẹ̀lú ẹ̀, mo nígbà pé bí a tún ga jù báyìí lọ.
Alágbọ̀rọ̀.
Ìwọ náà ló máa wọ́n ló máa tọ́ sọ́nà o.
Yeah, oh, yeah, so pé Anjola máa ó máa dé láti UK.
Yẹ mo kàn ní kí n sọ fún ẹ kó má kàn fẹ́ lójijì. Ó máa dé, máa dé. Yeah, very soon.
So ẹ̀rẹ̀ fẹ́ jẹ́ kí n ṣe handing over everything to the company.
Ẹ kóun náà ti máa mójútó.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ ló máa assume position as the new.
Yes, ó ti yé ẹ.
Èmi tẹ̀ láì bẹ̀ tí ṣe pé so màá ṣì wà, mo lè mú any position ní under ẹ̀ so that màá lè máa tọ́ sọ́nà, kò ní jẹ́ pé òun nìkan.
Wọ́n á ti jẹ́ pé tá a bá ti mú un, Ìwọ ló kàn.
Ló kàn.
So àwọn tẹ bá ìbínú ní láti wọ́n ló tún máa pàṣẹ gan.
Àbí náà lọ́wọ́ tí wọ́n fi mọ́.
Ṣé bóbìnrin lòun? Ìwọ ló máa pàṣẹ, ó dẹ̀ ti yé wọ ju òun lọ.
Ó ti Òun lọ.
So, Ṣé ẹ fẹ́ jáde tẹ́lẹ̀ ni?
Kò sí problem. Ẹ bẹ́ẹ̀.
Ẹ kú jẹ́ ká jọ rìn papọ̀.
Ó dà, kò sí wàhálà sir. Okay, so máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣé rẹ̀. Okay sir. So ẹ ti mọ time tó máa dé gan.
Ire gbogbo lóko.
Accountant ló wá bá mi ní ọ́fíìsì nísìnyí pé ó ní pé owó ń jáde nínú account, pé bọ̀ kò sí record fún un, kò sí nǹkan tí a fi ṣe, owó ń jáde every time. So nǹkan tó ṣẹlẹ̀ ní pé kó wá fún ààrẹ, kó wá fẹnu sọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Okay, so owó mi, there's no record of it.
Bẹ́ẹ̀ ni sir.
Yes, sir. Sorry, àwọn owó kan miss ní ọ́fíìsì to the extent that tá a bá wo inú record, orúkọ yín ló máa gbé jáde. Ọjà ò dẹ̀ wọlé. People last month náà ní ìsìn 5 million la lose. Àrọ́jà àbí nǹkan kan, owó dẹ̀ owó lọ.
Ìgbà tí a dẹ̀ check record, ẹ rí i pé orúkọ mi ló wà ń bẹ̀.
Yes, sir. Orúkọ yín ló wà ń bẹ̀, sir. Ọjà ò dẹ̀ wọlé, sir.
Ọjà wọlé.
Bẹ́ẹ̀ni.
And then gẹ́gẹ́ bí good worker tẹ jẹ́, feel pé you should put the question through to ask wá ìtọ́jú wọlé tí owó dẹ̀ ń kúrò nínú account.
Yes.
Orí yín ló burú. Ẹ̀yin olòṣì tó ṣe irun ojú bí abẹ̀bẹ̀. Ẹ wo ilé náà tó kúrún gbọ̀jọ́. Are you guys mad?
I'm sorry, sir.
So ẹ rí pé orúkọ mi ló wà ń bẹ̀ and you have the gut to come to my office to ask me question. Bó o ṣe ń jáde nínú company mi, ṣé ẹ̀yà wèrè? Ṣé wèrè òbí yín jẹ? Ah, ẹ gbádùn ni. What's your business with what I do with the money? Kí ló kàn yín? Okay, so tí n bá gba owó tí n bá fẹ́ fi ṣe ẹni tó jẹ́ kí n pè yín jókòó pé nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe lélẹ̀, nítorí pé ẹ jẹ́ ta ni? Ṣé yàrá ya yín ló ní company ni? Orí yín burú pẹ̀lú question tẹ̀bí mi yẹn. Mo fi kọ́lé fún bàbá yín àti ìyá yín ni. Kò ní yẹ yín. Ọjọ́ tẹ bá tún dá irú ẹ̀ lásà, ẹ lọ nìyẹn. Ẹ ní gbádùn. Ẹ kò sí wàá lójú, get the fuck out of here. Abẹ́rẹ́ nǹkan náà. Orí yẹn ya burú lọ́rùn yín dànù. Wọ́n bá bí yín rè kẹ́ tó wá dọ́rú ẹ̀ lásà. Ẹ lọ nìyẹn. Ọjọ́ tẹ bá ti ṣerú ẹ̀ báyìí, kẹ́kọ̀ọ́ palẹ̀ mọ́ ẹrù yín. That's all.
Aráyé fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n tutọ́ funfun jáde.
Bọ́ ṣé bí a ṣe máa wo ọ̀rọ̀ ọ́fíìsì yìí lélẹ̀? Ah, kò yẹ ìtì báwo. So máa ní o wà wí ẹ bí ọ̀gá ṣe ń ṣòwò ọ́fíìsì kúmọkùmọ tí wọn ò dẹ̀ ready láti gbọ́ advice anybody.
Oh my God, mo ṣe ń gbọ́ for the very first time ni pé kúmọkùmọ wà ń bẹ̀. So kúmọkùmọ wà ní owó tó ń ṣe. Ẹ jọ, can I ask you a question?
Kò.
Jọ, at the end of the month, jọ, ṣé salary ẹ̀ dín?
Ah, ṣé òun wá ní salary mi ṣe máa dín? Ṣé mi ò wà hard working ní ọ́fíìsì tó ni?
Hard working di, you are very hard working, you are very hard working. Náà ló gbé ẹ débi tó ti ń ro ẹjọ́ ẹ̀, hard working ni.
Nǹkan tó máa sọ nílé ẹjọ́ ẹ̀kọ́ ròǹbòrò, gbogbo bó ṣe ń lọ kò kàn ẹ́. Nǹkan tó máa sọ ní pé, "What is my business?"
You don't have no business.
Ṣẹ̀rí, ẹ má sọ pé kò kàn yé o. Ṣẹ̀rí, òótọ́ ni Sister Bukky sọ. In fact, point wà nínú ọ̀rọ̀ tó sọ. Torí Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ̀. Èmi ìbá advice pé ká púpọ̀ ọ̀gá. Ká bá wọn ṣe meeting, á dé máa sọ̀kọ́ tó wà máa ìdìwà fún wọn.
Hey, Mrs. Adviser to the MD. Lọ gbé fáìlì lọ lọ. Kí ni kí ni tí local government ní wọ́n last?
Welcome, sir. Ṣé o ti rí fáyẹn yẹn?
You're welcome, sir.
Welcome, sir.
Ìwọ. Mo ṣe dàgbà tó, ó dẹ̀ dé ọ́fíìsì láàárọ̀ kùtù. Ó wá ń bá àwọn obìnrin, òun bọ̀bọ̀ wọn jáwùrà, àbí?
Kí ni local government, kí ni mo ní kó fáìlì, mo fẹ́ sáré juxtapose.
Ìwé local government.
Ẹ àti pé ilé tó sá lọ yẹn sà, estate wọn, wọ́n gé gbogbo náà lé wọn, so tó ń try àti sọ fún mi.
Sonásoná ni ó máa ń gùn kú. Ló fi jọ́rọ̀ street wọn ló wá fi ń lò ẹ̀ tí ó máa ṣe pé làákàyè ẹ ti pin pátápátá porogodo. Wọ́n ti mọ̀rú èèyàn tó jẹ́, òun ṣọkùnrin tó ní làákàyè rárá, ọ̀rọ̀ street wọn iná tán já náà fi ń lọ̀ wọ́n.
Ẹ continue òṣìyàn, Ọlọ́run á jẹ́ n ka yín mọ́ díẹ̀ lọ́jọ́ mi. Bẹ́ẹ̀ ṣe máa bá bẹ́ẹ̀ lọ nìyẹn. Bẹ́ẹ̀ni, jókòó jọ, mo fẹ́ tẹ̀lé wọ ọ́fíìsì mi. Bóyá kó má ṣiṣẹ́ bímọ, kó má ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù alámàlà, kó lè má bá wọn rà kiri.
Local government.
Ẹ lè continue olóṣì yẹn, mo mọ̀ kó má ṣòṣì.
Bó gbọ́n bó mọ̀, ẹ̀san ń bọ̀. Bó sáfẹ́ san, ẹ̀san ń bọ̀. Ó ń bọ̀ o.
Mo ti ń pàṣẹ. Mo ti ń order àwọn èèyàn, giving instruction nínú company kan. In that same company, wọ́n tún máa máa pàṣẹ fún mi. Pẹ̀lú àwọn, ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Máa wo, máa wòran kí ló ṣẹlẹ̀ sí mi ṣá.
Excuse me, sir.
Ó tún wá jọmọ tí ó tọ́ mi ní anyway, ọmọ tí mo mọ bó ṣe dàgbà.
Excuse me, sir.
Bye. Bye. All right.
Yes, sir.
Báwo ni wọ́n débí?
Ó ti ṣe díẹ̀ tí mo ti wà níbí. Mo ti ń ṣe "Excuse me, sir, excuse me, sir," but ẹ gbọ́.
Yeah, sorry, sorry.
Ṣé kò sí problem, sir?
No. You see, I was just lost in thought.
Oh. Ó yà mí lẹ́nu bá ní mi ìbá yín ní irú mood yìí rí, sir.
I'm always a very lively person.
Very, very.
But mo fẹ́ bi ẹ́ ní nǹkan kan torí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ mi, so ó ń fún mi ní concern kind of. Tí èèyàn bá ti wà ní ipò ọlá, okay, for example, bí wọ́n ti fi èèyàn jẹ́ bí managing director of a company, ẹlẹ́ tó ti ń pàṣẹ fáwọn èèyàn, tó ń pàṣẹ fáwọn staff tó wà under, all of a sudden kan wá gbé ẹlòmíì dé, kan wá ní kí ẹlòmíì assume position yẹn, kí ohun tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ yẹn kó wá padà di staff, káwọn kó wá máa fìdí gbòdì pẹ̀lú àwọn tó ti ń pàṣẹ fún tẹ́lẹ̀.
Okay.
Kí ló máa ń pè irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ sà, n tí ò dára rárá ni o. Àpadà sí aburú náà ń pè sà, ọkọ̀ níṣẹ̀lẹ̀ sí.
Padà sábúrú ni.
Yes, ó ní Yorùbá máa ń pè, especially àwọn Yorùbá.
So kò ń ṣe nǹkan tó dáa.
Ah, kò dá o. Ṣeré tó bá ṣẹlẹ̀ sí yẹn, ìdíjà pé family problem. Yes, ogun ìdílé ni, ọkọ máa tẹ̀lé bọ̀.
Ogun ni.
Ogun ni, ah, ogun tó tóbi ni. Ah, ọ̀gá, ẹni tó ṣẹlẹ̀ sí yẹn, ẹ sọ fún pé àgbákò ńlá ló fẹ́ ṣẹlẹ̀ sí yẹn. Yes, ṣé rí àpadà sí tálíkà sí olówó is the best. Kò ní ìgẹ Google ẹ̀ rárá, but àpadà sí olówó sí tálíkà. Ah, ẹ sọ fẹ́ni ẹ pé ó lè pokùnso. Yes, ọkọ oníkọ̀ọ̀kan kò bẹ́ sí.
Ó commit suicide.
Exactly.
Kó déédéé fẹ́ parẹ́.
No, kì í ṣe pé ó máa para ẹ ní.
Ìyẹn ni ẹ.
Yeah, ah, ọ̀gá.
So ogun ni.
Tó tóbi, ogun ńlá ni.
Wow.
Kì í ṣe ogun kékeré, ọ̀gá. Bọ̀ kò ní ṣẹlẹ̀ sí rárá.
Yeah.
Ọ̀sẹ̀ yẹn ń pàṣẹ bá wa ni.
Bẹ́ẹ̀ni.
Yes sir, it's a bad thing, kò lè ṣẹlẹ̀ sí yàtọ̀.
Okay, so.
Ẹ sọ fẹ́ ni ìṣètì ó kàn lè lọ di òpó náà mú láìpẹ́ ọjà kó dẹ̀ kú.
Ó commit suicide.
Yes. Ẹ tó ti wà lókè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó, I mean, just calm down there. Ah, no, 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 no.
Ṣé wọ́n yẹ kó jọ nǹkan bíi pé wọ́n bá ju ẹyin sílẹ̀ tó wá fọ́ tí ò látúnṣe?
Ó máa fọ́ tẹ̀pọ̀tẹ̀pọ̀ ni.
Kò ní látúnṣe.
Àtọ́ kò ṣe pick.
Ibi tí mo rán ẹ lọ́kàn.
Ẹ yes, òun náà ni mo wá fún yín ní report, but bí mo ṣe bá yẹn mi wà please at all. Ogun yẹn ń jẹ ní ẹni o.
Ogun gidi ni àbí?
Gan.
Bó sáfẹ́ san, ẹ̀san ń bọ̀.
Tí ó sún mi lẹ́nu tó tún gbé sí. Ìgbà tí kan lára àwọn staff mi tó ń ṣe analysis ẹni tí ó ti ní rí, ó máa padà ní mọ́. Jẹ́ kí n mọ̀ pé àpadà sábúrú ni. Kò tí ẹ̀ ń ṣàpadà sábúrú nìkan ni, àpadà sáìdá burúkú ni. Ọmọ kéèyàn ti jẹ́ ẹni tó ní tẹ́lẹ̀, ẹni tó ti ń jẹran kó má wà rẹran jẹ mọ́, kó wá máa sọyún méegun tó sọ̀rọ̀ ẹ̀ dájá all of a sudden, ẹni tó ti wà nínú mi kí n ti jẹ́ bí mo yẹ jẹ́ chairman níbi kan sí tí mo ń control, tí mo ń control, Tí mo ń control àwọn staff nǹkan kan lóríṣiríṣi, ó wá di pé èmi lọ́wọ́ ń control.
tó ń ṣe gbogbo ẹ̀. Irọ́.
Láti ṣe analysis yẹn fún mi, ó jẹ́ kí n mọ̀ pé ẹni tó bá ti ní tí ò ní mọ́, àpadà sí burúkú tó tóbi ni.
Padà sí burúkú tó burú jáì nígbà tó explain, tó ṣe analysis yẹn fún mi, èmi fúnra mi mo fẹ́ máa tọ̀ sára.
Ó yẹ kẹ́ni ẹ̀kọ́ yàgbẹ́, ó yẹ kẹ́ni ẹ̀kọ́ pùpù mi ṣeré kọ́ burúkú ní bí ó yẹ ṣàmà wá sí tó ń tọ́jú tó ń ṣe ẹ̀fọ́ ọlọ́mọ ká ní nǹkan burúkú kò yẹ kó tó dà. Wá àwọn oògùn kan wà tí wọ́n máa fi pẹ̀kú páyán pàdún, ó ní kọ́kọ́ ló pa á sí wọ́n máa gbẹ́lẹ̀ kí ó ti kú, ó ti kú kọ́tọ́ ló ń sin yẹn. Èmi á bọ́ sí ẹnu tírélà gbáà, ẹnu tírélà gbáà, nǹkan tó ń fa nìyẹn kó sì sọ ni.
Ṣé kí n wá lọ bọ́ sẹ́ni tírélà báyìí?
Irọ́, ìwọ báwo, ṣé wọ́n ló ṣẹlẹ̀ sí?
Ara mi ni tó ti ń rùn. Irọ́, èmi nìkan ṣe.
Níbo ń bẹ́ẹ̀?
Wọ́n ṣe mí. Kí n já ẹ tán. Olúwa o. Ẹ̀gbọ́n mi tí mo handle company yẹn báyìí, tí mo jẹ́ tán ní kí n jókòó kí wọ́n kó gbogbo ẹni lọ́wọ́.
Tó fi ń bọ̀ wá.
Tèmi fi ń bọ́, tí mo fi ń ṣe gbogbo ìgboro yẹn tó tí gbòòrò fi ń bọ́ bù.
Tó ń bọ́
Àwọn náà dé o.
Níbo ṣẹlẹ̀?
Wọ́n kọ́ dìde dé, wọ́n kí mi, wọ́n kí mi o pé èèyàn ni mí o. Àwọn ò mọ̀ pé ẹlòmíì lè dúró ti company yẹn kó tún ju ìgbà táwọn wà ń bẹ̀ lọ. Àwọn ní Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, èmi náà mo tó bẹ́ẹ̀. Bàbá ń bá rí náà bá ní ẹ, ọmọ àwọn máa dé o.
Ta ni?
Ẹ ọmọ títí wọn, wọ́n bímọ.
Sọ́bímọ ni?
Wọ́n bímọ kan.
Oh, sorry.
Wọ́n bímọ kan, ó wà ní UK, obìnrin tí ẹni. Wọ́n wá láwọn ò fẹ́ jẹ́ kó lọ́kọ sọ́hùn, pé kó kúkú wálé kó wá lọ́kọ. Èmi náà dẹ̀ wò pé nǹkan tó tiẹ̀ dáa ni, àìsàn tó wà ní sàkání yẹn máa rí. Àmọ́ èyí tó ń ṣe tó shock mi ni pé tó bá wá dé o, ẹ ó máa jẹ́ bí overthrow, mo máa ní láti kúrò lórí ìjókòó tí mo wà yẹn, pé máa hand over gbogbo company yẹn, máa hand over ẹ̀ lé lọ́wọ́, pé kémi wá mú position kan lọ́ndà ẹ̀, kó máa dà mí ríboríbo, pé mo lè máa ṣe cleaner, mo lè máa mop ọ́fíìsì ẹ̀ kankan bẹ́yẹn.
Ta ni? Kí ló wí? Cleaner?
Bẹ́ẹ̀ni.
Kí lè fàdé gbogbo ẹ̀?
Àwọn gbogbo yìí àlàyé tó ń try láti ṣe fún mi náà nìyẹn.
Kúrẹ́ ẹ̀dẹ́ lọ́sọ̀ fún ẹ. Afẹ́ jẹ má jẹ́ ká yó tó fún ni ní oko ojú ọ̀pẹ̀rọ ni wọ́n. Wọn ò ṣèyàn gidi. Wá yẹ sọ tọrọ fún ẹ o. Bá ṣe wà ìjà sí tọrọ fúnra wa o. Tí ó tún ẹ bá ti ṣẹlẹ̀, yẹn ń já ẹ. Ẹ tó bá fẹ́ ká yó náà, a máa yọwọ́ ẹ̀ kó làwọn ni èmi ò láìkí gbogbo nǹkan tó ń sọ yẹn.
Máa yọwọ́ ẹ̀ kó láwo.
A máa yọwọ́ ẹ̀ kó láwo ni yẹ kó ti yẹ ẹ.
Ah, wọ́n máa lọ.
Ṣé wọ́n ti dàgbà tó ni?
Wọ́n ti dàgbà náà.
Ẹ̀nà wa wá tí wọ́n jẹ́ kọ́ mọ́ wọn máa rí sọ́wọ́n obìnrin a máa ará ìdúró wọ̀ báwo la ṣe fẹ́ jẹun àtàwọn bọ́ìsì wa.
Ń ṣe mí ní kàyéfì.
Sọ pé pọ́pọ́sì mi kú wọ́n ló máa ṣe gbogbo ẹ̀, báwo la fẹ́ ṣe.
Pẹ̀lú situation tó wà nílẹ̀.
Àìrọ̀rọ̀ àbúrò wa sọ̀sọ̀ wà èmi kan sọ̀kan fún ẹ ni wípé nǹkan tó máa ti ń bí ẹ máa fẹ́ mi. Fèmí lẹ̀ ìgboro lèmi wà bọ̀ tí.
Kò sí ṣòro, gbogbo nǹkan tó bá fẹ́ pátá. Kọ́rọ̀ iṣẹ́ àti rí i pé èèyàn ò kúrò ń bẹ, gbogbo ẹ̀ sì dúró digbí.
Òun náà nìyẹn, wọ́n ti dàgbà náà, ṣé wọ́n dàgbà tó ní?
Wọ́n ti dàgbà.
Ẹ̀ tó bá tán. Wo jẹ́ bí sọ̀tọ̀rọ̀ fún ẹ, àdúrà wa náà ó ti gbà nìyẹn torí pé ẹlẹ́yìn ò gbọ́dọ̀ síwájú.
Ẹlẹ́yìn ò gbọ́dọ̀ síwájú lóòótọ́.
Ṣe bọ́jú ẹ lọ? Wọ́n lè ti lọ́mọ.
Àwọn jù mí lọ. Wọ́n lè bí mi lọ́mọ. Àdúrà náà dẹ̀ ní kí ó jẹ́ pé àwa ní ẹ̀ káwọn àgbàlagbà lọ, àwa ní ká sin wọ́n.
Gbogbo ẹ lẹ.
Pé kán máa lọ.
A máa ṣe.
Ó ló fẹ́ rí mi, kí ló ń ṣẹlẹ̀? What's up? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ business kan náà gbé wá fún mi sá. Ẹ bàbá aláì kan náà ló fọ́n bù wọ́n dẹ̀ fẹ́ ní kẹ́ bá mi.
Ọjọ́ kí ni?
Kẹ́ bá kan ẹ mọ̀ normal kẹ́ bá pa ni.
Ṣé ò ṣí èrè ni? O èmi ti dala pàtàkì bá wọn pa. Èyí tó jẹ́ business mi tó yẹ kó gbé buyer wá bá mi directly. You didn't bring any buyer. Kọ́ pààyàn ni o wá bẹ̀ mí fún sí. Sọ fún mi pé mo di alápàtà. Mo ti pààyàn sí.
Ẹ má bínú.
Are you okay?
Ẹ̀yin náà lè máa help mi. Ẹ mọ̀ kébì náà nǹkan mo fi ń hustle náà ni ọ̀tún sí ẹ get. Ẹ má bínú.
Kọ́ pààyàn. Kọ́ pààyàn àbí ló wá bá mi fún? You a madman. Tí mo bá dẹ̀ ṣe é sí àdá pé èèyàn burúkú ni mí. O dẹ̀ take advantage nítorí pé o lè bẹ̀ mí ní nǹkan tì. I don't like it.
Ẹ ṣí.
No ma take advantage.
Ẹ má bínú. Ẹ má bínú.
Yorùbá ní kọ̀ọ̀kan lára ọmọ mi kọ́ ṣiṣẹ́ yẹn.
Yes, boss.
Five million, 5 million.
Ah, pọ̀ o. Boss, ẹ ká ṣe three. Ẹ mọ̀ kébì náà máa fẹ́. Nǹkan mo fi ń hustle náà nìyẹn. Ẹ ká ṣe 3 million jọ. Please.
3 million yẹn gan pọ̀ jù. Ó yẹ ká ṣe lè 200,000. Olórí burúkú ni ẹ once again. You are a madman, wèrè ní ẹni. Òun price tó máa yẹ pààyàn. Sòfin pé owó ewé ògúnfẹlẹ ẹrọ ògúnfẹlẹ fẹ́ rà ní àbí olóra màálù ni. Wọ́n fẹ́ pààyàn, òun price ẹ̀. Ṣé o mọ̀ pé everything ní price yẹn ni? Price tag ẹ̀ ni ẹ̀ 5 million. Tó bá kó méjì 10 million.
Kí ló ń ṣe é? O ti jẹ́ kí n bínú already na Louis, o ti take advantage now. Nítorí pé mo mọ̀ pé mo ní sọ no. Iṣẹ́ ìkan kò yẹ kí n ṣe normally, mo kàn tí mo mọ̀ pé bá kọ̀ tí bá sáré rọ̀nà máa tún máa fi recover owó tí mo lose ni. 5 million. Ibo lẹ́yìn náà gbé tí ọkùnrin ní àbóbìnrin mo fẹ́ mọ̀.
Ọkùnrin ni. Gbogbo details ẹ̀ máa forward ẹ̀ sọ́dọ̀ yín sà, ṣùgbọ́n yẹ ká ṣe 3 million, ẹ̀ jọ.
O ti yọ owó tiẹ̀ already?
Mi ti yọ, máa gba 5%.
Ní 3 million.
Báyìí máa ń ṣe nìyẹn nígbà tí wọ́n ra lẹ̀ ní ibi àtọ̀hún ẹ̀wọ̀n kí wọ́n ti fi ọ́zù nìyẹn jọ náà, boss. Yes, boss.
Máa forúkọ ẹ̀ kọrin o. For details, bá fi irú business bá mi ṣeré o. Kọ́ ọmọ mi sáré lọ kí tiẹ̀ máa fi ẹ̀ máa recover.
Kò sí wàhálà, ṣé bí ká ṣe three yẹn náà wọ́n á ṣe sọ́dọ̀ yín, kò sí wàhálà sà.
Ọ̀dọ́ ẹlẹ́fẹ̀ẹ́ ṣe sí tẹ́lẹ̀ ni.
Ojú owó ń pọ́n pẹ̀lú ọgbọ́n arékèrèké. Ẹni ebi ń pa ọgbọ́n àti.
Ó mọ̀ náà gbòòrò ẹjọ́, ẹ má ṣe báyìí fún mi. Ẹ sọ yìí tí wọ́n fún yín, mo lè ṣe transfer times three ẹ̀ sí nìsín, mo sì máa wúlò fún yín gan. Mo lè yàn gbòòrò gan, àwọn ọmọ ayé lèmi náà, ọmọ wa ń lù ú.
Olóyè, ẹ dá padà. Ṣé o gbẹ́lẹ̀ fowó rà wá ni? Ṣé lébi lẹ pè wá ni? Wọ́n ní iṣẹ́ tó bá fi rán kọ ikọ̀ máa jẹ́ o, iṣẹ́ tó fi rán kọ tiwa àwa máa jẹ́. Bàrà kì í máa ṣeré, we are not here to play.
Ah, ẹ má ṣe yẹn, ẹ jọ.
Babolóye, ẹ ṣáà ti gbọ́ kátẹ̀ ní ẹ̀ tí ì rí ẹ̀rẹ̀ tí wàá ń rí bá ó níṣẹ́ tó bá fi rán kọ̀ nìkan ń jẹ́. Ó ti yẹ tẹ́ bá farabalẹ̀, máa jẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe rò.
Ẹ má jẹ́ kọjá yìí. Ní tèmi bá yín sọ ní kẹ́ ẹ gbọ́ mi. Owó wà nílẹ̀ gan, ó wà nílẹ̀ tó bá jẹ́ tówó.
Ẹ̀yin guys, ẹ ti ń fọkọ̀. Kí ló ń ṣe yín náà? Mo ń bá yín sọ̀rọ̀ yìí náà dẹ̀ tún dá padà yín fúnra yín give and take.
Ire bá lọ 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 fógún ọdún, ìkà bá lọ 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 fọ́gbọ̀n oṣù. Onírè òní gbàgbére, ìkà òní ṣáì kò ní ká o. Ilẹ̀ tuntun ṣìkà ohun tó dá ti bàjẹ́.
A kú ọ̀rọ̀ èèyàn náà. Ọmọ rere á lè gbẹ̀yìn àwa náà. Torí ìgbà tí daddy bọ́ sí mi, ah, daddy mú mi gẹ́gẹ́ bí ọmọ. Ah, wọ́n dùn mí gan, but kò sí nǹkan tí a fẹ́ ṣe sí. Take.
Kí lélẹ̀?
Nínú àwọn property daddy tí ẹ̀dá ara ẹ̀kọ́ kan mọ̀ sí àfihàn àti.
Ọmọlúwàbí.
Rárá sir. Ah, daddy, ẹ ṣé gidi gan sir.
Jókòó,
Ẹ ṣé gan. Ah, I really appreciate it, daddy.
Jókòó.
Ẹ ṣé gan. Ah.
Orí Yorùbá sọ pé gbàtà bá fi yín kà, òun la fi ń san. Àwọn nǹkan tó ṣe nílé iṣẹ́ mi ló ń jèrè ẹ̀. Mi náà ń ṣe Father Christmas. Nǹkan déédéé fún ẹlẹ́bùn àbí fún ẹ ní promotion lásán. Àwọn nǹkan tí wọ́n náà ṣe ní company mi ló wú mi lórí, ló jẹ́ kí n promote ẹ síbi tó wà yẹn. Wo, mo máa ń rí ẹ bí ọmọ mi ni. Because ọmọ tí mo bí gan tó bá wà nílé iṣẹ́ mi, kọ́ ló ń dáríjì mi, kò lè ṣe ju bó ṣe ń ṣe lọ. Tó máa ń ṣàwọn nǹkan tó máa ń wú mi lórí, tí wọ́n bá dẹ̀ ń ṣe nǹkan tó dáa tó ń fẹ́ lọ síwájú fún yàn, èèyàn náà gbọ́dọ̀ gbìyànjú láti máa wá lọ síwájú fún un. Ó ò tí ì rí nǹkan kan. Ní tí mo sì máa ṣe fún ẹ, ó ṣe pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Níwọ̀nba ìgbà tí wọ́n náà tó bá ti mójútó ilé iṣẹ́ mi. Tí bá ti rí ẹ, máa rí ẹ gẹ́gẹ́ bí ọmọ mi ni. Ṣùgbọ́n ó lè jẹ́ èèyàn kan ló bí èèyàn kí wọ́n máa ṣe bí ọmọ fún yàn. Anytime tó bá ti rí mi, máa rí pé mo rí dádì mi. No, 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 sorry. Oko ò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Máa rí pé orí ọ̀nkọ ẹ̀. Gbogbo tó bá ti fẹ́ máa bí mi léèrè. Mo ready láti ṣe fún ẹ. Má fọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu o. Ndé òun ò tiẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Wò ó, má jẹ́ kí n tẹ́ ọ. Tó bá sì tẹra mọ́ bó ṣe ń ṣe, ọ̀nà ẹ̀ sì máa jìn. Very, very, very soon. Tí mò ń plan fún mi ní sọ́jáde fún ẹ. Torí ẹ̀yin ọmọdé tí èèyàn bá ti sọ, ẹ ti máa máa laago kiri. Màá fún ẹ lẹ́gbàá, kì í jẹ́ kẹ́gbà ó níyì. Ń jẹ́ kí n fi nǹkan yẹn pamọ́ náà, kí n fi ṣe surprise fún ẹ. Ìwọ náà lọ́bìnrin kó lọ mú nǹkan.
Ah, rárá sir, mi ò kí ń ṣe bẹ́ẹ̀ sir.
Orí ọ̀tẹ̀ ẹ ti bàjẹ́, mugun ló pè mí.
Ah, no.
Gbogbo ayé tí wà tí Lékan Látúnjí àti Sùrọ̀ Makanaki tẹ́jọ́ ń jẹ lámọ̀dì. Gbogbo ẹ̀kọ́ ni mo mọ̀. Lọ mú nǹkan kó jẹ́ ká jọ gbé nǹkan sẹ́nu.
Gbogbo document pátá Òun ni mo gbé wá yìí. Even gangan tí bá gbé ẹsẹ̀ lé, kò sí ẹ̀dá alààyè kankan tó lè mọ̀ sí. Because èmi àti daddy nìkan náà la jọ mọ̀ sí, but mi ò lè ṣe. Because wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ ni. So why tí mo ṣe fẹ́ ṣe? Mo ṣe ní kí n wá gbé fún ẹ torí ìwọ ló tọ́ sí. Have it.
Ó sọ pé ìwọ àti daddy nìkan lè mọ̀ sí property.
Bẹ́ẹ̀ni.
And these are the documents.
Yes. Tí bá ní kí n gbẹ́sẹ̀ lé, nǹkan tí mo lè ṣe ni. Ẹ pé kò ní sẹ́ni tó máa mọ̀ sí, mo máa tà. But mi ò lè ṣe. Ẹ̀rí ọkàn máa máa jẹ́ mi ni tí mo bá ṣe. And òkú ọ̀run wọ́n máa bínú sí mi tó nǹkan òkú ọ̀run ni. Mi ò gbọdọ̀ gbẹ́sẹ̀ lé. Nǹkan tí mo ṣe.
Oníre oníṣà ìgbáre, ìkà oníṣà kò níkà o. Kílẹ̀ tó kò ṣe ká ohun tó dáa ti bàjẹ́ ni. Àmọ́ ṣá, ilé ayé wa gbẹ̀san. Òmùgùn ṣìkà ò tọ́jú ojú, gbogbo àgbègbè lẹ́ ń bọ̀ wá mọ́. Ara ayé fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n tutọ́ funfun jáde.
Tí property téèyàn ò mọ̀ sí, tó jẹ́ pé òun àti daddy nìkan ló mọ̀ pẹ́. Ó gbé document wá bá mi. Ó lè ti gbẹ́sẹ̀ lé o. Ṣé màá mọ̀ sí i? Tọ́jú ẹ̀, gbé lọ, á tà. Jẹun pé Kúnlé yìí, èèyàn téèyàn lè fi ọkàn tán ni.
Ire gbogbo
In the same country.
lóko lọ́sàn-án láríwá, nílà oòrùn níwọ̀ oòrùn kó jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Ire ajé.
Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. That is the reason tí mo sọ pé ká kúrò nílé ká wá síbẹ̀. And I'm very sure wípé tá bá wà nílé tí bá ń bá ẹ sọ, ó ò ní take me serious, kò tiẹ̀ ní wo orí ẹ̀ nù. Reason yẹn tí mo ṣe ní pé bóyá ká pàdé ń bì báyìí. And mo dẹ̀ mọ̀ pé tí eléyìí bá ti wà níwájú ẹ̀, ah, kò sí nǹkan téèyàn lè bá ẹ sọ àbí téèyàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tó ò ní ṣe pẹ̀lú bí tá a bá dé yìí. Babe, if there is anything tí mo ṣe fún ẹ, àbí bóyá the way tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, àbó tí ní kankan tí mo tiẹ̀ ti ṣe tí o ò fi nífẹ̀ẹ́ mi mọ́ bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, jọ̀ọ́ ò dẹ̀ sọ fún mi. Because mo bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, èdè ò lè lọ kó má sọ pé o fẹ́ rí mi. Tó bá tiẹ̀ rí mi, ó máa ní reason, tàbí kó jẹ́ pé o máa message mi, mo máa message ẹ̀ gan, ò ní reply padà. Èní ìgan tí bá jẹ́ pé bóyá mo purọ́ fún ẹ pé nǹkan kan ṣẹlẹ̀ ni, I'm very sure pé ò ní rí mi lénìí. Kí ni mo ṣe fún ẹ? Ó dẹ̀ jọ́ náà.
Babe, ọ̀rọ̀ ẹ̀ ń pa mí lẹ́rìn gidi gan. Owó tí mò ń fọ̀rọ̀ ẹ̀ rẹ́rìn. So nǹkan tó ṣe mú mi wá sí ìgbà tó ṣe ọ́dà ọ̀kan tí mo like, ó tún wá ṣe pápá báyìí, ó tún wá sanwó. Èmi náà ti ń funra náà. But kò ń ṣe nǹkan tó ń rò. I swear, kò ń ṣe nǹkan tó ń rò. Because tí èèyàn bá ń dàgbà, èèyàn máa ń yógún jà ní bí ọ̀rọ̀ àgbàlagbà. Èmi náà, ó mọ̀ pé mo ti ń ṣiṣẹ́ yìí tipẹ́. Mi ò dẹ̀ gba transfer kan bẹ́ẹ̀ ni pé wọ́n transfer mi lọ sí ibòmíì, but èmi náà fẹ́ ṣe dẹ́n pé yes, kí èmi náà ní company kan. Kí n ní iṣẹ́ mi pé ó yá, iṣẹ́ mi rèé o, iṣẹ́ mi rèé, ìyàwó mi ló ń ṣe kí ni, ló manage iṣẹ́ mi. Ṣé ìwọ fẹ́ manage iṣẹ́ mi?
Ah ah, why not?
So nǹkan tí mò ń ṣe nìyẹn tí mo fi busy some these days. And by the way, ìwọ náà mọ̀ pé yes, èmi àti go far gan tí wàá sọ pé yes, mo ṣàwárí èèyàn kan máa fẹ́ lọ máa fẹ́ mi. No, kò possible now.
But babe, wá tiẹ̀ ti carry me along. Fine, inú mi dùn wípé òun fẹ́ lọ síwájú fún wa, but wá ti sọ fún mi, èmi rí bí pé òun avoid mi ni. So reason nìyẹn tí mo ṣe ń wò pé àwọn àdẹ̀mọ̀ ìpáyé ta wà yẹn, àwọn ọmọbìnrin yẹn, nǹkan tó fẹ́ jẹ báyìí, tó má ti fi lè nánú mú báyìí, àsìgbà padà. Ah, àbí?
Mo understand it, but me avoid it. Mo ò fẹ́ sọ fún ẹ, bí tùkú ti bá sọ fún ẹ, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ pé tí bá fi lè sọ fún ẹ, o máa gbé sórí báyìí ni pé màmá 24/7 ló máa bèrè lọ́wọ́ mi pé bí báwo ni, ṣé kò tí bọ́ sí ni, ṣé kò tí bó ṣe máa bèrè lọ́wọ́ mi ni, mi ò dẹ̀ fẹ́ wàhálà ẹ̀. Tí mo ṣe ní kí n ṣe ní òkẹlẹ̀, tí bá ti wá ṣètò màá jẹ́ kó mọ̀ pé yes, nǹkan tí mò ń ṣe lélẹ̀ yìí o. But ó dùn mí gan.
Ó dùn mí bó ṣe sọ fún mi.
Oya, má bínú, má bínú, ọkọ mi, olówó orí mi.
Tí ẹni tèmi náà á jẹ.
My baby.
Ó yá fún mi, mo ṣe máa ṣe ń bínú.
Àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù wo ni ó lè gbé mi kúrò ní fàájì? Kí ló ṣẹlẹ̀?
Ó tún wá kéèyàn kúrò ní fàájì, nǹkan tó bá jẹ́ kéèyàn sọ, kéèyàn sọ. Ẹ̀rù ń bà mí o, nǹkan tá a ṣe yìí ó ṣì ń dẹ́rù bèmí o, Ọlọ́run má jẹ́ ká rógun o. Tó dá ẹ lójú ṣá pé òkúta sí ẹsẹ̀ ò ní yọlẹ̀ àní dààmú o? Má jẹ́ pé wọ́n máa rí tracy sọ máa ní tiẹ̀ fẹ́ rárá rárá. Ọlọ́run.
Abilékọ kò máa ń for hand mi ni. Èmi mo sin òkú ẹsẹ̀ yọ tá a máa tún gé, a máa tún sí ni. Ṣé wọ́n rò pé wọ́n lọ́lọ́run wà ní? Wọ́n ló ń fún wa ló jẹ́ ìpolówó jẹ́ pé ìgbé alẹ́ tó fi ń dùn àwa ń dùn à ń ṣe. Ṣé bí wọ́n ni? Gbàgbé, kò sí ọ̀tọ̀ lè ṣẹlẹ̀ kó yọ àtúnkè, kò sí ọ̀tọ̀ lè ṣe àtúnrún. Gbàgbé yẹ ti lọ wo gbogbo tó fún mi, mo fi tẹ́ kó dé ni o, ibi tó yẹ kó dé, ibi tó yẹ mo fi sí o, kó bẹ o, kó bẹ àjọ ìwà oh God.
Mo pé nísìnyí ló ti fi mí lọ́kàn balẹ̀ sí, ọkàn mi ti balẹ̀, but notwithstanding mo gbọ́dọ̀ béèrè náà. Ọ̀bẹ ní jáfara léwu.
Màá ṣe tuntun fún ọ, màá kó lórí bí àwọn olùfẹ́ wa máa.
Òmùkún ṣìkà tọ́jú ojú. Gbogbo àgbẹ̀ pélé ń bọ̀ wá mọ́.
Sórí gbogbo ọ̀rọ̀ tí o bá mi sọ lórí fóònù, tí bá sọ fún ẹ pé nǹkan kan yé mi bẹ́ẹ̀, bàbá ńlá rọ ni mò ń pa. Because me understand. And then tí bá sọ fún ẹ pé ìjọba ìlànà aráyè náà, mo tún ń parọ́ fún ẹ ni. Ó mọ̀ pé mi ò kí ń ráyè. Báyìí sìn mo ti ṣetán àti fẹ́ máa lọ sí Ìbàdàn, bọ̀ mo kọ̀ pé má jẹ́ kí n tí ì lọ, kí n fún ẹ láyè ká lè ráyè sọ one or two things tá a fẹ́ sọ.
Ẹ tí lè lọ Ìbàdàn báyìí.
Okay.
Ẹ tí lè lọ rárá. Ẹ wo, ọ̀rọ̀ rẹ yóò yé mi. Ṣé rí eléyìí tí mo kóra mi sí? Ẹ ní láti yọ mí because láti bẹ̀rẹ̀ náà, yín náà lè sọ fún mi pé ẹ kí n fẹ́ ọ̀rẹ́ yín, kájọ wà, ó máa tọ́jú mi, kò ń ṣe oníwàhálà èèyàn, kò ń ṣe ti bí fine, kò ń ṣe oníwàhálà, ó dẹ̀ ń tọ́jú mi nígbà táwọn kọ bẹ̀rẹ̀. But nísìnyí báyìí ó ti sú mi. Ẹ wo, mo máa pè é pè é pè é pè é pè é, ó máa rí missed call mi, kò ní reply, kò ní return call mi. A rí message mi gan, kò ní lè message padà. Ìgbà tó tiẹ̀ wá yá tó sú mi báyìí, mo wá stalk ẹ̀ pẹ̀lú call lójoojúmọ́. The other time tí mo dẹ̀ tiẹ̀ try láti invite ẹ̀, even gan mo tún ní láti purọ́ pé bí àǹkan kan ṣẹlẹ̀ òun la fi lọ pàdé ní joint àmàjọ ń wà. On getting there, mo wá sọ fún pé tó bá ní nǹkan tí mo ṣe fún pé kó jọ kó dáríjì mi, àjọ bẹ̀rẹ̀ báyìí. Ó ní à mi ò ṣe òun o, mi ò ṣe òun pẹ́pẹ́ sí o, iṣẹ́ ni, and he want the best for me. Ẹni tó máa fẹ́ ṣòwò ní tọ́jú ẹ̀. Inú mi dẹ̀ dùn, mo dẹ̀ gbàdúrà fún pé lágbára lókè lókè ló máa máa lọ. Lẹ́yìn ìgbà yẹn báyìí, kí ló ṣẹlẹ̀? Kò pick call mi mọ́. Mo dẹ̀ bí lọ́jọ́ yẹn, ṣó nìkan tí mo ṣe fún un kó jẹ́ kí n bẹ òun? Ó ní mi ò ṣe kọ́kọ́ fóun. Up to date, kò gbé call mi. Mi mọ̀ nǹkan tí mo ṣe. Ẹjọ́, tó bá ní nǹkan tí mo ṣe, ẹjọ́, nítorí ọlọ́ ẹ bá mi pè, kẹ́ bá mi bí.
Ìyàwó mi, calm down. Okay, nǹkan tó ń try láti sọ fún mi sìn pé ó lè fi ọjọ́ kan má pè kọlẹ̀, ó lè fi ọjọ́ kan má bá ẹ sọ̀rọ̀ láyé yìí.
Ẹ wo, bó ṣe ń yà yín lẹ́nu ló ṣe ń yé èmi náà lẹ́nu.
Ó lè fi ọjọ́ kan má ráyè tiẹ̀ rárá.
Bó ṣe ń yà yín lẹ́nu ló ṣe ń yà mí lẹ́nu.
Okay, I know what you do. Sorry, in this case, màá fún ẹ ní time mi. Fine, mi ò kí ń ráyè, but máa fún ẹ ní time mi. Mo máa pè é. Kò dẹ́ ń ṣòun nìkan ni máa pè, máa pè ẹ̀yin méjèèjì, máa rí pé ẹ̀yin méjèèjì jọ wà ń bẹ̀, máa bá sọ̀rọ̀ tó bínú bí. I will make sure I try all my possible best to make everything set. Ó ti yẹ fún ẹ̀yin méjèèjì, má worry. Don't worry, because èmi náà mo wà láàárín yín láti ilẹ̀, but I will make sure everything settled. Okay? All right, ma
Mo bí tó ti fẹ́ kí n tún ti bẹ̀rẹ̀.
Ma worry, Ma worry, ma worry, ma worry.
Mi ò mọ̀. Ẹ ṣe, ẹ jẹ́ kí n bá yín dé ta.
Kúnlé, báwo ni?
Àjọlá.
Ṣé wà? Báwo ni weekend ẹ?
Pẹ́ fọ́nà jàre.
Eléyìí tó wá kí mi ní ṣọ́ọ̀ṣì.
Mo kàn ní kí wọ́n wá bẹ́ẹ̀ ṣe weekend. Mo pé yes, wọ́n nìkan ló wà nílé, so mo kàn ní kí n wá bẹ́ẹ̀ ṣe weekend.
Ó ṣe,
And ó dẹ̀ ní kan náà tuntun fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ó fẹ́ bá mi sọ.
Nígbà tó ti dé sí Nàìjíríà báyìí, why tó ṣe wá take over complete that year as GM? At least, what do you think?
Ṣé nítorí ẹ̀ ló ṣe wá bí?
Nítorí ẹ̀ mo ṣe wá sí báyìí, and mo dẹ̀ tún wá bẹ́ẹ̀ ṣeré.
Kúnlé, ikú tó pa ládìyẹ kò gbúdọ̀ pa eléwúrẹ́.
Aráyé fẹ̀jẹ̀ dúdú sínú. Wọ́n tutọ́ funfun jáde. Wọ́n fẹ̀jẹ̀ dúdú sínú.
Arábìnrin, ẹ káàsán. Bí mo ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ yín sìn, ẹ̀yin Ọlọ́run bá mi sọ̀rọ̀. A rí nǹkan kan tó dàbí ogún ẹ̀tọ́ yín tí wọ́n á fi lọ̀ yín láìpẹ́. Ẹ má gbà o.
Ìgbọràn sàn ju ẹbọ rúrú lọ. Àìfàìmọ̀ kó má jẹ́ pé ikú tó pa aládìrẹ ni tó lógún kó má wàá pẹ̀lú ewúrẹ́ yín o. Àlàáfíà fún yín.
Ẹ̀san ń bọ̀. Ó ń bọ̀ ó ń bọ̀, ẹ̀san ń bọ̀ ó.
Ìdí ẹ̀ nìyẹn. Nígbà tí pásítọ̀ yẹn bá mi sọ, èmi rò bẹ́ẹ̀ pé irọ́ ló ń pa. Àmọ́ mo tún lọ bá pásítọ̀ tèmi. Wọ́n dẹ̀ confirm ẹ̀ fún mi bẹ́ẹ̀ o. Ṣòrí, Kúnlé, mi ò fẹ́ wàhálà. Jẹ́ kí n rọra wà. Bí ẹ̀yin ṣe ń ṣiṣẹ́ náà, mò ń rí, mo dẹ̀ gbádùn ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ tiyín, kí èmi rọra wà, máa máa wò yín látọ̀kan.
So wọ́n padà dì. Wọ́n yan burú o.
Kúnlé, do you like something to eat or drink or
Just give me anything.
anything at least? All right. Mo ń bọ̀ ṣùgbọ́n.
Wọ́n padà dì.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ ò mú drink ẹ̀?
Ọ̀rọ̀ tí kọ́ ló bá mi báyìí. Nǹkan tó bá wà ní kò sọ.
Ọ̀rọ̀ tí kọ́. Sórí tí a bá ń jà bí ká kókọ, ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. And then ajá tó bá rí ni tó ń jùrò, tó wá rí ni tó ń ṣe automatically nǹkan kan ti ń ṣẹlẹ̀ nìyẹn. See, sórí for the fact pé ó tiẹ̀ rí mi pẹ̀lú ìyàwó ẹ̀, automatically ó jẹ́ kó ti mọ̀ wípé mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ yanjú nìyẹn. See, kò sí nǹkan tó wà ń bẹ̀. Àtayé báyé láti bá pé obìnrin máa ṣe ọkùnrin, ọkùnrin kẹ̀dẹ̀rẹ̀ ó dọ̀ ẹ̀ gbọ́dọ̀ accept pé ok, obìnrin ti ṣe òun kóun dẹ̀ gbẹ́bẹ̀. After all, we are friends for a very long time tó ti pẹ́ gidi gan. Mo dẹ̀ ti fún un lọ́kàn balẹ̀ pé ọ̀rẹ́ mi bó ṣe wà yìí, kò sí má worry, gbogbo everything tó fẹ́ ṣẹlẹ̀ máa bá a sọ, ọ̀rẹ́ mi dẹ̀ máa gbọ́, ó dẹ̀ máa gbọ́ síbẹ̀. Ọ̀rẹ́ sì mò ń bẹ̀ ni, whatever anything tó bá ṣẹlẹ̀ láàrin ìwà àti ọmọ ẹ̀lẹ́yìn, jọ̀ nítorí Ọlọ́run jẹ́ kó yanjú.
Torí sọ̀rọ̀ tán.
Sọ̀rọ̀ tán.
Àbí ìwọ tó ń sọ ẹ̀ ló ti sọ tán. Ee, and by the way, ìwọ bó ṣe ó tiẹ̀ ti fọ́kọ̀ bó ṣe wà yìí. Ó fi lè mú àràtà wá láti wá dá sí ìrìn màtí ẹ̀. Mo ti fọ́kọ̀ I swear. Láàrin màtí ẹ̀ sìn, relationship ẹ̀ màtí tó ń lọ sí ó ti tán. But mo rò pé kí n má break heart ẹ̀ ní tẹ́lẹ̀. Gbogbo nǹkan tó ṣe yìí sìn, ó jẹ́ kí n mọ̀ pé yes, you are going nowhere.
Ọ̀rẹ́, èmi lálejò, èmi àlejò.
Baby.
Èmi.
Baby, ṣé ti rí nǹkan tí mo sọ? Ṣé ti rí nǹkan tí mo sọ? Kí ni mo ṣe fún?
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣòro, a máa settle everything.
Ẹ jẹ́ ká lọ bá ẹ jẹ́
No, no, má. Èèyàn tó yẹ̀yẹ́ wá ń bí ìta yẹn ló máa worst jù, kọ́nà la wà. Sit down, mo máa yanjú ẹ̀, mo máa yanjú ẹ̀.
Mi ò ṣe nǹkan kan fún bọ̀bọ̀ yìí.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ọmọ nǹkan tó ṣẹlẹ̀, baby mi? Sórí ìjọ tí bá máa yanjú ẹ̀, ìwọ ló máa dé last. Màá ti kọ́kọ́ fún favourite ẹ̀ ní òmù yìí. Màá ti kọ́kọ́ fún lọ́tì, ó máa ti mú díndín ìgò gan tán kó tó di pé mo pè ẹ́ wọlé. Sit down.
Kò mú anything.
Sit down.
Kò mú anything.
No, no, no.
Aráyé fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n tutọ́ funfun jáde. Wọ́n fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n fẹ̀yìn funfun kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Bó gbọ́n bó mọ̀, ẹ̀san ń bọ̀. Bó sáfẹ́ san, ẹ̀san ń bọ̀. Ó ń bọ̀ ó ń bọ̀, ẹ̀san ń bọ̀ ó. Bó sáfẹ́ san, ẹ̀san ń bọ̀. Ire bá lọ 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 fógún ọdún. Ìkà bá lọ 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 fọ́gbọ̀n oṣù. Oníre oníṣà ìgbárẹ́, ìkà oníṣà ìkóníkà.
Hello.
Welcome, sir.
Sorry, I'm here to see Mr.
Abiodun, yes.
Oh, do you have an appointment with him?
Yeah, yes.
Okay.
Let's call his number.
Okay.
Hello, sir.
Yeah, hello.
Yes, sir. Ẹ ní àlejò ni, sir.
Yeah.
Mr. Johnson.
Wọ́n ní àwọn Mr. Johnson.
Oh, okay, Mr. Johnson. Yeah, jẹ́ kán wọlé. Àlejò mi náà.
Oh, okay, sir.
Yeah, thank you. All right. Ooh. Yeah, bye.
Tẹ́ bá ti lọ sí, ẹ máa lọ straight. Ẹ máa yà sí left yín, 103 náà wà.
103.
Ẹnujú owó ń pọ́n pẹ̀lú ọgbọ́n arékèrèké.
Thank you very much. Yeah. Sherry, èyí tó ṣe kókó jù ni pé
Inú mi máa dùn gan-an nítorí business tí a fẹ́ ṣe, ó dàbí pé life mi ló depend lórí ẹ̀. So tẹ́ bá ṣe é bó ṣe jẹ́ kẹ́ ṣe, tí nǹkan lọ bó ṣe jẹ́ kó lọ, ẹ̀yin náà ẹ gbádùn mi. Inú mi á dùn gan-an. Please, I'm begging.
Ẹ trust me. Ẹ ní issue rárá. Gbogbo iṣẹ́ tẹ́ gbé fún mi pátá pé kí n ṣe, gbogbo ẹ̀ ni mo máa ṣe fún yín. Ẹ tiẹ̀ ní sùúrù, ẹ kí n fi gbogbo àwọn sample yẹn kí n fi hàn yín kán lè mọ̀ pé yes, you are the best.
All right.
Aráyé fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n tutọ́ funfun jáde. Wọ́n fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n fẹ̀yìn funfun kẹ̀kẹ́. Bó gbọ́n bó mọ̀, ẹ̀san ń bọ̀.
Ẹ officer, bá ṣe lè
Bó
ìgbà wo gangan ni incident yìí ṣẹlẹ̀? Ó táìmù ṣẹlẹ̀ tí kò ní ju 45 or ọkọ̀ ní an hour ṣàtúnṣẹlẹ̀ ẹni tí ẹ̀ṣẹ̀ kìí ní.
Kò tí pẹ́ tó ṣẹlẹ̀ pé ní ti kú.
Ẹ wo nǹkan bí bá sọ ẹ pé làágùn ní tó ṣẹlẹ̀, mi ò experience ẹ̀ láyé mi rí, but àwọn staff tó ṣe pé wọ́n ní máa kan wọlé tó wọlé kò tó bá bí 5 minutes or 10 minutes jáde padà bẹ́ẹ̀ tá bọ́ sáré tó bá ń bèèrè ọ̀rọ̀ rẹ̀ báwọn náà ṣàlàyé fún bẹ́tà ẹ máa rí fóònù fíìmù náà tó ẹni wọlé kò tó 30, kò tó 20 minutes.
Ẹ jọ̀ọ́ sà. Ǹjẹ́ mo ẹni tó ní kíní ìṣá?
Ẹ dáhùn náà.
No, báwo lèmi fẹ́ mọ̀?
Ṣé bí yìí ni manager hotel yìí?
Ẹ mi ò jiyàn sí ẹ ṣé bàbá wọn bá wọnú yàrá wọn ni bí ẹni tó kú ìwé ló gbé ìlú ní pàǹtí ni àmọ̀ bí ẹni tó wá ṣiṣẹ́ bí ẹni àmọ̀.
You are not capable enough. Please, let's go. Ẹ jẹ́ ká lọ reception.
Ah, we should go to the reception.
Yes.
Okay, sir.
Move. Oh, wọ́n nígbà tí olóògbé check in, wọ́n náà méjì lè wà duty. That's good. Wọ́n ní arákùnrin kan wá olóògbé wá lára ìgbà yẹn.
Lóòótọ́ ni sà. Ìgbà tí arákùnrin yẹn dé, a ní láti pe olóògbé lórí fóònù pé ṣé àlejò wọn ni, bóyá kán wọlé àbí kán má wọlé. Olóògbé dẹ̀ ni wọ́n instruct wọn pé kí wọ́n wọlé, la ṣe jẹ́ kán wọlé. In fact, ìgbà tí wọ́n tún jáde, wọ́n bá wa ṣeré, wọ́n rẹ́rìn-ín kún kò sí pé wọ́n jà.
Ọba yín rẹ́rìn.
Yes, sir.
That's good. Okay.
Okay, so ẹ ní pé wọ́n bá yín ṣeré, wọ́n bá yín rẹ́rìn-ín. Kò dẹ̀ sí traces bẹ́ẹ̀ ni pé bóyá bí ìjà àbí nǹkan kan ṣẹlẹ̀ àbọ̀ ẹni yẹn bínú jáde. Okay, ǹjẹ́ ẹnì kankan nínú yín rí kinní yìí lọ́wọ́ olóògbé àbí lọ́wọ́ ẹni tẹ́ sọ pé ó wá kí olóògbé?
Ṣé lè sọ̀rọ̀ ni?
Èmi ò rí kankan tó tó bẹ́ẹ̀ mi notice.
Mo rí lọ́wọ́ wọn, mo rí lọ́wọ́ wọn. Lọ́wọ́ ẹni tó wá olóògbé wá yẹn.
Orí lọ́wọ́ wọn.
Yes.
Really?
Mo rí lọ́wọ́ wọn gbà tó fẹ́ wọlé.
That's fine. Manager.
Officer.
Ṣé ní CCTV nínú hotel yìí?
Ṣe everywhere ní kámẹ́rà wa. Yàtọ̀ àwọn rooms ẹ̀ kò sí kámẹ́rà ń bẹ, everywhere kámẹ́rà wa. Even báyìí sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n kámẹ́rà ni wà ń bí.
Good. Manager, can you lead us to the monitor room?
Oya, já lọ.
Ṣó tún ní ìdí kí n tẹ̀lé yín ni?
Àṣé mi dẹ́gbẹ́ ọmọ ní ṣé mo.
Hey, madam! Manager, leave.
Ẹnu tí owó ń pọ́n pẹ̀lú ọgbọ́n arékèrèké.
Ṣé lè ní?
Rárá.
Ńkọ́?
Àwọn kọ́.
Ńkọ́?
Àwọn kọ́. Àwọn kọ́.
Mi ò wọ́n kọ́ra mọ́ ẹ̀wọ̀n kí ló pọ̀ tó owó tó ṣẹ́kì. Èyí kò ṣẹ́kì náà.
Ẹ dúró, ẹ dúró. Ẹ má tó wọ white yẹn, àwọn gangan ni tán nírùngbọ̀n yín.
Ok, wà ní bọ́ra. Sẹ́ni.
Àwọn gangan ni tán nírùngbọ̀n yín, àwọn gangan ni.
Okay, that's good. We need to copy this. Go ahead and copy it.
Okay, all right.
Aládùúgbò tuntun ti dé o.
Zazu.
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Portable, Bado, gbẹ́mí tó bá yé.
Bado snare, Pepper snare, many many wèrè wà nílẹ̀, rẹpẹtẹ, unruly, Badoli, P Prime gbẹ́mi débẹ̀, Bábẹ́jẹ́, Asarailu hip hop, mofos cannot keep up, bitch I be going non-stop, Zazu, she, Aka, Ika, Tẹ́sójú ẹ̀, tẹ́sójú ẹ̀ bíi tálágà, Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha, rúnjú pa, lójú pa, má rẹ́rìn, kálá, dájú, wúwáìkà.
Zazu, Pọ̀kọ̀tùà, ọmọ wetu ìlú àwọn oṣù níbi tí wọ́n ti ń bó káàdì o, ó kọ́ máa pàdé kọ́lù, yóò kọ́ máa bó káàdì o, oṣù tó ń gbọ́ràn o, lọ́ máa pè ní kọ́lù o. Zazu, Pọ̀kọ̀tùà, I do music for living, orin ni mo fi ń kàwú, yahoo pẹ̀lú laptop, Pọ̀kọ̀tùà, ń gbowó lọ Zazu bìzàbìzà o, pàkàpàkà pokoli, pokoli gbẹ̀mí ìjọba yìí, jẹ́ ká jọ sẹ́ o, pokoli ọ̀gbádànsá o, sẹ́tà wọn wèrè oníjó, Zazu, Pokotua, ṣé ní tí mo wọ̀ ìṣe gájú, àgọ́ tí mo wọ̀ ìṣe gájú, Zazu,
OPF ó pọ̀ fa, ó máa wọ̀ lọ skul, túgbẹ̀ngbẹ̀ bàtà yahoo, ṣẹ̀kọ́tọ̀ tẹ̀lé ẹ̀.
Mo sún ẹ̀wá tó bá ṣe kọ̀kọ̀kọ̀ o, jẹ́ ká bá sọ̀rọ̀ o, bizabiza o, Zazu, Pokotua, Pokotua.
Kọlu, kọlu, oṣù,
Àtúrò o, àwọn tó fẹ́ jẹ́ mbẹ́. Hello.
Hello. Louis, hello Louis. Èmi mò ń sọ̀rọ̀, èmi Don Jordan mò ń sọ̀rọ̀.
Mi gbọ́ ọ̀tẹ̀ sọ o.
Network ò ṣe kankan, ò ń gbọ́ mi, ò ń gbọ́ mi. Tó bá cut call yẹn, màá cut life ẹ. Ẹ ṣé ò ń gbọ́ mi? Yes. Èmi pè wọ́n láti jọ ọjọ́ ẹ pẹ̀lú nọ́mbà mi, ò gbé. O wá rí strange number ń sìn, ó gbé, right? Meaning pé o avoid me. Louis, where is my money? Balance mi dà.
Ah, ah, bàbá, báwo lè sọ̀rọ̀ báyìí? Àṣejọ ń ṣiṣẹ́ náà.
Ó yá wèrè ni. Ó gbéṣẹ́ fún mi, mo ṣiṣẹ́. Ó fún mi ní half. Balance mi dà, my friend. Where is my balance?
Ṣẹ́rí owó tilẹ̀ èmi ti lò fún ọkàn, mo ti lò fún àwọn kankan tó wà very important. Tí bá mú transaction mi wálé, ẹ̀hẹ́n, a máa yọ síra wọn náà ni.
Louis, I'm not interested. Òfò mi ṣe anything tó bá ní pé òfò mi ṣe gbogbo eléyìí tó ń sọ pé òfò mi ṣe yẹ, I'm not interested. Ah, Louis, máa forúkọ ẹ kọrin.
Ah, ah, kí láti ìbàdí yẹn sà?
Ọlọ́run, máa forúkọ ẹ kọrin. Ó máa pẹ́ pọ̀ nínú ẹbí yẹn, ẹ̀pọ̀n family yín. Bullet mẹ́rin, four bullets, always gbogbo family ẹ̀ náà.
Ah, ah, kí ló ti lè tó yẹn? Ẹ kú lè tó yẹn.
Shut up, my friend, just sọ̀rọ̀, shut up. Gbọ́ mi, 2 days, 2 days ni mo fún ẹ, ọjọ́ 2 péré, kò mú owó mi wá, kò mú balance mi wá.
Ẹ mọ̀ ṣe mi tẹ gbọ́n tẹ sọ mọ́. Hello?
Hello. Ẹ fàájì o. No, àwọn ọmọ mi kan tí mo kọ́ iṣẹ́ tó fẹ́ máa ló dàgbà jù wá pé mo lò sá fún wọn dàgbà. Ẹmu kan, ẹmu kan. Kí lẹ fẹ́ ẹgbà nǹkan? Ṣé ẹlẹ́jà yóò tún ṣẹ̀jà tọ́ ni kọ́kọ́ tọ́ kí wà.
Bàbá yẹn lè ń fákà, bàbá yẹn chance. Bàbá yẹn ti súnmọ́ yín, ó ti ṣe sí finish. Àpẹ fún àǹgọ̀ ẹ̀ ká wọnú ẹ̀ ká ṣèkà fún ẹ̀ ká waste ẹ̀. Tó bá làṣẹ bàbá ẹ pàṣẹ.
Waste ẹ̀ bìtì báwo? Kí ni wọ́n tún sọ yìí náà? O ṣáà mi nígbà tí mo sọ pé mo ti fún 2 days. Tẹ bá waste ẹ̀, báyìí mi ti fẹ́ gba balance tèmi, owó mi wà lọ́wọ́ ẹ̀ náà. Ṣókù ló máa sọ balance fún mi ni? Ẹ́ farabalẹ̀, o ti gbọ́ mi, mo ti sọ fún pé 2 days ni mo fún kó balance mi tó wà lọ́wọ́ ẹ̀ wá. Tí kò bá dẹ̀ sanwó mi in 2 days, from there màá decide nǹkan tá a máa ṣe fún. Okay?
Sweet, you have the final say, sir.
Ah!
Ayé asán.
Kí ni Mr. Abiodun lè ṣe fún àwọn ayakìlá yìí tó fi pa wọ́n? Ah! Ọmọ kékeré ara ẹ̀. Ah!
Wo, a kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ọ̀gá wa náà ti burú jù. Ah! Wọ́n ti burú jù bí ṣe yọ̀pọ̀n náà ń jẹ́ lọ́ máa máa ranjú fò tó máa máa ranjú hùn. Ẹ wá ní nǹkan máa pa wọ́n.
Ṣé wọ́n lè lọ pa wọ́n ni?
Bẹ́ẹ̀ ni, ṣe bó rọ̀bẹ̀ lọ́wọ́ ìgbà ìbéèrè ọ̀jẹ̀.
Ènìyàn máa ṣe rọra rẹ ju bí ó ti mọ̀.
Sórí ló kàn báyìí kí wọ́n máa kọ. Tó bá tẹ̀ wá jẹ́ pé ọ̀gá burú, kò ń ṣe ikú ló kàn án. Kò ń ṣe ikú ló kàn. Ó yẹ ká máa ní ìtara ara wa. Kò ń ṣe ikú ló kàn rárá.
Excuse me, excuse me, Mrs. Tara. Mrs. Tara ara wa, excuse me. Ṣe rí ibi tá a dé yìí, ikú tó bá ti ń bá tó ń pa ojúgbà ẹni ẹ wá o, òwe ńlá ni. Gbogbo ayé dágbẹ́dà kù.
Ah, ẹ jọ̀ọ́, kí ọ̀gọ́ kó má fi kú alẹ̀ mọ́ mi torí ẹni tí ò jẹ́ gbè lè kú gbì.
Àti pọ́ àti àlejò ní ajẹ́ láyé.
Ọlọ́run ló mọ tọ́gà lọ ṣe gọ́sẹ̀ tó fi forí jálé agbọ́n.
Ó ṣe jàre.
Wàwá, ṣé wọ́n sọ fẹ́ pé agbọ́n ló pa wọ́n ni?
Báwo mo ṣe fẹ́ mọ̀?
Ẹ tiẹ̀ fi gbòye tẹ́ ń sọ yìí sílẹ̀. Ṣíàmà tó ní iléeṣẹ́ ìtìkú. GM òun náà wọ́n tuntun lọ pa òun.
Àtìpọ́ àti àlejò ní ajẹ́ láyé.
Mò ń sọ̀rọ̀ lọ́wọ́, mò ń bẹ̀ sọ̀rọ̀ gidi, òun kọrin.
Ó ṣe eré.
Ẹ bá mi dárò ara mi.
Jọ má bínú o, ṣé fámìlì ẹ̀ ló kú ni? Abẹ́ òun ló ń dúró tó nǹkan lọ́fíìsì gan.
Àti gbé GM relé.
Ta ló fẹ́ dúró sí? Ta ló fẹ́ fi ṣe GM báyìí sí? Ta ló máa ṣe GM?
Ṣé nǹkan tó kàn nìyẹn ni?
Ayé àwọn àjà.
Ẹ jọ o, kí ló wá?
Nǹkan tó kàn nìyẹn náà, ẹ dẹ̀ máa tara.
Ẹ̀wọ̀n ẹni tó kú ti kú. Àwọn tó kù ẹ jẹ́ ká ṣayé wọ Ọlọ́run mọ̀.
Èyí ṣe ẹ̀kú ẹgbẹ́ yan GM. Èmi ìbá yín ṣe GM, I can be the GM. Ẹ bá yàn mí sí GM, I can be the GM.
Ó ní kú rẹ̀.
Ẹ bá yàn mí sí GM.
Ẹ ò lè ṣe GM wa, ó lè ṣe GM wa lọ́fíìsì.
Bá mi sọ fún mo ti ṣẹ́gun ní o bọ̀ bá mi bẹ̀ ẹ́.
Ọ̀rẹ́ mi ṣe ti ń gbọ́ báyìí.
Ó mọ̀ pé tí o bá ti mọ nǹkan tó ṣe tí o bá dà tí o bá lè ti bẹ̀bẹ̀, kí ló yẹ kó ṣẹlẹ̀?
Ó yẹ kó gbẹ̀bẹ̀.
Ó rí ẹ pé kó dáríjì ọ ni.
Ọ̀rẹ́ mi ṣe ti gbọ́. Ìwọ náà má bínú.
Mo ti gbọ́ ọ̀rọ̀ yìí náà ẹ fọ́kọ̀.
Sure. Sure, sure.
Òmùkún ṣìkà ò tọ́jú ojú, gbogbo àgbègbè lẹ́ ń bọ̀ wá mọ́.
Ẹ jọ, níbo lẹ ń lọ?
Babe. Dúdú sínú. Wọ́n tutọ́ funfun jáde. Wọ́n fẹ̀jẹ̀ dúdú sínú. Wọ́n fẹ̀yìn funfun kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Bó gbọ́n bó mọ̀, ẹ̀san ń bọ̀.
Ó lọ ni ẹ wà. Ẹ̀yin náà lọ ni.
So now nǹkan tẹ̀ ń ṣe yóò make things now. Ẹ kàn lè wá kẹ́ múyàn lọ náà kẹ́ má sọ anything fún wa.
Ẹ̀san ń bọ̀.
Bó sáfẹ́ sàn, ẹ̀san ń bọ̀. Nítorí ohun tí ó tó nǹkan kan. Ohun tí ó tó nǹkan fẹ́ tán.
Hey! Hey! Kí la máa ṣe báyìí?
Kì í pẹ́
Ah! Mo gbé o. Kí la máa pè fóònù ẹ kọ́?
tí ó tó nǹkan. Bẹ̀ẹ̀dá mòkun ṣe ká bó pẹ́ bóyá. Ojúmọ́ mọ́, ojúmọ́ mọ́.
Ẹ mọ̀ sọ̀rọ̀. Ẹ ká sọ sọ̀rọ̀ fún wa. Mọ̀ pé mo ti ṣàlàyé fine. Èyí tèmi àṣẹjọ ń ṣe business pọ̀. Wàá kẹ́ wàá fẹ́ dájú mi báyìí gbogbo ẹlẹ́yọ kiri dání ẹ máa tó ṣe. Ẹ ká lọ sẹ́tù ẹ bá mi bàláyé a máa yanjú gbogbo ẹ̀ kò sí wàhálà owó wọn wà intact.
Ẹjọ́ ẹ̀kọ́ ètò ìpa gbé ìyá ẹ̀ dé ìbà yìí ni. Tó yẹ ká gbé yàrá ìyá ẹ̀ dé ìbà yìí ní ìsìn ni. Ó ní máa bá a sọ̀rọ̀ obìnrin tó ń sọ. Ká ti jára ẹ̀ bọ́lẹ̀ express ní ìsìn ni. Ó ní máa bá a sọ̀rọ̀ àwọn ẹ̀wọ̀n tó ń sọ yìí.
Tó dáhùn ilẹ̀ ìjọ, ṣé Yorùbá ṣeré ń bí ni? Ṣé Yorùbá ṣeré ń bí ni?
Ẹ alaye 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 ṣe sùúrù.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ ó máa balẹ̀ lọ ni.
Kunle, thank you so much. Thank you for everything. Sherry, information tó fún mi, files tó gbé wá bá mi, tó bá jẹ́ lómi, they won't do such. Because ìwọ nìkan ni ẹni tó mọ̀ nípa deal yìí pẹ̀lú daddy. But for being so honest, I'm super impressed. Ó ṣé gan.
O ò ní láti dúpẹ́ lọ́wọ́ mi because nǹkan tí daddy ti ṣe sílẹ̀ òun ló ń jẹ́. Daddy dá sí mi gidi gan. Daddy wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ ni, honestly. Moreover, mò ń ṣe kínní, mò ń ṣe torí ara mi ni, honestly.
Kò yé mi.
Kò yẹ because mo yín pé màá tiẹ̀ àti wọnú ara wa. Dẹ̀ fẹ́ ká tún wọnú ara wa more better.
Ah, Kunle, hold on. Ọ̀rẹ́ ò yé mi, you want me and you to come a date? Ah, no, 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 no. Kunle, Joe, let's keep this relationship the way it is. I see you as a friend and you, bí ọmọ ló ṣe jẹ́ fún dad now. So I see you more like a family member rather than no. And then bí mo ṣe dàgbà tó yìí, ó expect pé mi ní níyàn tí mo fẹ́. Mo léyàn tí mo fẹ́ now.
Yes.
Well, he's not around, but very soon you get to meet him. He's such a lovely person.
Wow.
Yeah. Ó ṣé gan, ṣùgbọ́n.
No problem there.
Hope we're fine.
Okay.
No issues.
Honestly.
Are we good?
For now.
Ó ṣé gan. Thank you. Should we cheers? Cheers to more success. Kunle has been so helpful. Àtìgbà tí mo ti dé, my goodness, everywhere tí bá fẹ́ lọ, he's there.
Wow.
Anything tí bá fẹ́ ṣe, he's always, ó ṣe àmọ́ mo ṣe ṣàlàyé fún ẹ now.
Yes.
Just an amazing guy. Eh?
Wow.
So Bayo, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, Mr. Kunle, thank you so very much.
Mr. Bayo.
Ó ti ròyìn tó pọ̀ fún mi kí tó dé. And she told me how you've been helpful. Onípẹ̀jẹ́ kó o máa la anything. Even she's not bored and all that. Even me sitting here, mi gan ti rí. Láàrin minutes àjọ ló ń bì, mo ti rí pé téèyàn bá jókòó sẹ́gbẹ̀ẹ́ yín for some minutes, ẹ máa máa pààyàn lẹ́rìn-ín. Thank you so very much. I really appreciate
Ẹ wo, ẹ má dáná jàre, kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? A jọ wà fúnra wa ni now. Mo nǹkan tó ń dúpẹ́ lọ́wọ́ mi fún. By the way, òun nìkan ni mo rí pé ó wà lọ́wọ́ rẹ̀, sótú ẹ̀ mo ṣe ń monitor ẹ̀ káàkiri, so nǹkan tó ṣẹlẹ̀ ni kò ní ìdí kan máa dúpẹ́ lọ́wọ́ mi. So hòtẹ́ẹ̀lì lẹ wá dé sí báyìí, ṣùgbọ́n pé Nàìjíríà là wà, so àwa ti mọ gbogbo hòtẹ́ẹ̀lì tó wà ní ara, mo dẹ̀ mọ̀ pé hòtẹ́ẹ̀lì tẹ́ bá máa fún yín, ah no, ẹ̀yin á dàbí pé wà ní Yankee ni.
it. That's funny. Actually, mo nílé ní Naija. So, ilé mi ni mo dé sí. Babe, I feel we should just go out.
Yes.
At least I can feel Naija díẹ̀, àbí?
Yeah, Kúnlé, ṣé wàá tẹ̀lé wa?
Ah no, mi ò lè tẹ̀lé yín.
Ah, why?
Ó yẹ kí n tẹ̀lé yín o. Ah, but mo ní meeting tó yẹ kí n attend báyìí.
Kúnlé, àbó ń tijú ni.
Ah no, not at all.
Meeting ní time yìí.
But ẹ má worry, tó bá next time, mo máa tẹ̀lé yín. Má worry. Ẹ kí n sáré attend meeting yẹn so.
Ah, why? Ká jọ ṣe fàájì náà. At least, ẹ̀yin tẹ́ tún ti mọlẹ̀ dáadáa ní Naija.
Ah no. Ah no, nítorí pé ó ní pé ẹ̀ ń bọ̀, ẹ jẹ́ kí n sáré wá attend sí yín.
Eh? Okay.
Ṣé ti yín?
Anyway, there is always another time. So, let us thank you
Yes.
Okay, no problem.
so much.
And here we are.
Yeah.
We're here.
Yeah, thank you so very much.
You're welcome.
Ah, Naija wá dàbí ibi tí mi ò wá sí for a very long time.
Ó ti ṣe díẹ̀ náà tuntun wà náà.
Ah, it's good to be home. And lest I forget, babe, it's your food I want to eat tomorrow morning.
Má tètè dé bí.
I've missed your food so much.
Má tètè dé, mo ti sọ fún ẹ.
Been a while I've eaten your food.
I'll be here.
First thing tomorrow morning.
I'll be here.
My breakfast.
Breakfast.
Yeah.
Má tètè dé.
All right.
All right there.
Thank you so very much.
You're welcome.
All right, I'll be expecting you tomorrow.
I'll call you when I get home.
All right, no problem.
Bye.
Take care of yourself.
Ire gbogbo lóko lọ́sàn láríwá, ìlà oòrùn níwọ̀ oòrùn kó jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Ire ajé kó jẹ́ tèmi o, ire owó jẹ́ tèmi o, ire ọlá jẹ́ tèmi o, àìkú jẹ́ tèmi o, jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Ẹ̀rọ̀jú owó ń pọ́n pẹ̀lú àrékèrèké.
Àǹjọ́lá,
Ẹni ebi ń pa ògbọ́ wàásù.
ó wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Bí kí gbogbo nǹkan jẹ́ tiẹ̀ ni o.
Pẹ̀lú gbogbo làkàkà mi, ọkùnrin kan wá dé, ó wá sọ pé àfẹ́sọ́nà ẹ̀ ni.
Ọ̀pọ̀ torí jálẹ̀ àgbọ̀ wọn ká gbọ́n táwọn. Ó ṣá ń pariwo jẹ́ tèmi, jẹ́ tèmi, jẹ́ tèmi.
Kí ló wá fẹ́ jẹ́ tèmi? Àmọ́ o,
Gbogbo
tó bá kọ̀ lókì, á fọ́ lẹ́kọ̀ọ́.
lóko lọ́sàn láríwá,
Alátúnṣe mi á mọ àtúnṣe ara ẹ̀.
ìlà oòrùn níwọ̀ oòrùn kó jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Ire ajé kó jẹ́ tèmi o, ire owó jẹ́ tèmi o, ire ọlá jẹ́ tèmi o, àìkú jẹ́ tèmi o, jẹ́ tèmi o, jẹ́ tèmi o. Mo fẹ́ kó jẹ́ ti tèmi o, kó jẹ́ tèmi o.
Tani ẹ́? Báwo ló ṣe wọ bí?
Béèrè báwo mo ṣe wọ́ bí. Orúkọ mi ni Ikú. Ikú dẹ̀ kí n béèrè ilé ẹni kó tó wá pa ni. I'm here to kill you.
Calm down, calm down. Ní sùúrù.
Tó bá súnmọ́ mi,
We can sort this out. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
kí ló ní sùúrù fún?
Má yìnbọn, má yìnbọn, ní sùúrù, ní sùúrù.
Aráyé fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n tutọ́ funfun jáde. Wọ́n fẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n fẹ̀yìn funfun kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Bó gbọ́n bó mọ̀, ẹ̀san ń bọ̀. Bó sáfẹ́ san, ẹ̀san ń bọ̀.
Báyọ̀.
Ó ń bọ̀ o.
Báyọ̀. Ṣé wàá sùn sílẹ̀ ńlẹ̀ ni? Babe. Báyọ̀. Ẹ gbà mí. Báyọ̀! Báyọ̀! Báyọ̀!
Madam, báwo ló ń ṣẹlẹ̀?
Mi ò mọ̀. Mo gbóúnjẹ wá fún ni. Ìgbà tí wọ́n jẹ máa débi, mo ṣe bá nílé.
Wọn àtàwọn wo lọ́jọ́ ń gbénu lé?
Òun nìkan ni ọlọ́pàá. Òun nìkan ni. Bí wọ́n ṣe bá yẹn jẹ́ ṣàánú mi, ẹ ṣàánú mi. Báyọ̀, Báyọ̀, Báyọ̀!
Ẹ jọ̀ọ́ madam, are you familiar with this wristband?
Ọlọ́pàá mi mọ kankan pẹ́ mi mọ́.
Ṣé olóògbé ò lo irú wristband báyìí?
Àná ṣe jẹ́ ni ó ṣe jẹ́.
Ní ẹjọ́ talẹ́mọ̀ tó ń lò, because tá a bá ti mẹ́ni tó ń lò yẹn, á lè ràn wájú wa lọ́wọ́ ní kíní armband ni, because a nílò pé chief kò lè lò, but ó yẹ ẹlẹ́mẹ̀ tó ń lò.
Ó ń bọ̀ ó ń bọ̀, ẹ̀san ń bọ̀ ó. Bó sáfẹ́ sàn, ẹ̀san ń bọ̀. Nítorí ohun tí ó tó nǹkan kan, ohun tí ó tó nǹkan ìpẹ́ tán, ìpẹ́ tán. Ohun tí ó tó nǹkan ìpẹ́ tán.
Ẹ Kúnlé, pẹ̀lú pé ó gbẹ̀sùn tá a fi kàn ẹ́, kò sí tó jìnnà sí pé wọ́n kọ́ ló ṣe tí òun dẹ̀ dùn sí. Àmọ́ òun máa ṣe nǹkan fún wa, máa fẹ́ kó ṣàlàyé, kó sọ ìdí pàtàkì tó fà á tó fi wúrú wa yẹn kankan, tó máa ní yẹrí sí i, máa fẹ́ kó ṣàlàyé fún wa.
Àìnítẹ́lọ́rùn òun ló ń bá mi jà. Ẹ̀dá ló ń sáré, òun náà ló mọ ibi tó máa já sí. Ibi tí ọjà títà ni mò ń béèrè, mi ò béèrè lọ́wọ́ orí. Ṣebí torí kí lè bá jogún bàbá Àjọlá, òun ló jẹ́ kí n máa sọ pé mo fẹ́ fẹ́. Nítorí pé ohun tó bá ti ní, ó máa jẹ́ tèmi. Ló jẹ́ kí n sọra mi di ayákìlọ̀ sọ gangan. Mo ṣe pa àbúrò bàbá ẹ̀ àti boyfriend ẹ̀.
Kúnlé, Kúnlé, ṣé yóò burúkú ni ẹ́? Ọ̀daràn èèyàn ni ẹ́. So gbogbo eléyìí tó ń ṣe, o kàn pretend ni. Ládùúrúkọ tí daddy ṣe fún ẹ. Ìwọ náà ló fi ẹnu ara ẹ sọ pé daddy mú ẹ gẹ́gẹ́ bí ọmọ. Wá ṣe eléyìí. Ẹ́ so gbogbo calmness ẹ, gbogbo niceness ẹ, o fi ń deceive mi ni. Ẹ́ o fẹ́ wá jogún property tó ń ṣe tiẹ̀, o fẹ́ jogún ológun. You're so greedy. Jọ̀nà, ṣé wọ́n san salary fún ẹ ni? Àbí owó tó ń gbà lọ́dọ̀ daddy kò tó? Wá ṣeré lè fún mi.
Àbámọ̀ ibi tó máa já sí rèé. Mi bá ti má ṣe. Kí wà ní ìyàtọ̀ àbúrò bàbá ẹ̀ tó ń jẹ́ Abíọ́dún? Ah! Ẹ wo ibi tó ojú kòkòrò bá mi dé. Ọ́físà, mo bẹ̀ yín ni, ẹ má yẹ kí wọ́n pa mí báyìí.
Ẹ Kúnlé, at this junction, kò sẹ́jọ́ lọ́n fún wa mọ́. Àmọ́ tó bá dé kóòtù, tó bá ṣàlàyé bó ṣàlàyé fún wa yìí, ó ṣe kí ilé ẹjọ́ kan dáríjì ẹ̀, kan ní kó máa lọ sílé. Àmọ́ ìmọ̀ nǹkan dá mi lójú, nílùú tá a wà yìí, èèyàn ní pààyàn kó lọ lọ́wọ́ fọ́. Yes. Officer, take me to
Mr. Man.
Madam.
Move, please.
Madam. Ara rírí ayé kan lẹ́rìí yẹn o. Ṣe bí láì bó ṣe wà nìyẹn o? Because ọ̀pọ̀ aláǹgbá ló dánú dílé, àmọ́ ẹni tí ń ewúrú nǹkan tó ṣe pẹ̀lú bí wọn dáadé ṣe ṣe fún tó wọn á fún lówó, wọn á ṣe everything, kò tẹ́ lọ́rùn. Ẹ wo bí tó gbé ronú lọ pé kó ń lè padà fẹ́yìn. Ṣe rí láì bó ṣe wà, trust nobody. Ṣe rí bó ṣe pa àbúrò dáadé yìí yẹn, tó pa boyfriend yìí, tó wá ṣe wá pẹ̀yìn náà gbogbo mọ́ nígbà tó ká máa sọ torí ó sì máa pààyàn lọ sí torí mission yẹn á sì máa ṣe lọ. Ọ̀tọ̀ Ọlọ́run tó kó Ọlọ́run wá fún ní ẹṣin ní ká tó dúpẹ́ fọlọ́. Ẹ sọ̀rọ̀ kan bíbá ilé ẹ̀kan ẹnu wo oṣù náà fi jẹ́ ìyàwó ẹni tí wọ́n ṣe fún. So mo máa fẹ́ kẹ́ gbé kó lọ kó máa dùn yín náà lágbára Ọlọ́run máa ṣe ìdúdà.
Tèmi ni. What belongs to me is mine. Ohun tó jẹ́ ti tèmi ti tèmi ni. Ti tèmi náà ni o. Tèmi ni tèmi náà ni o. Mo máa jà fún ni tèmi ni. Mo máa kú fún ni tèmi ni. Mo máa ṣiṣẹ́ fún ni tèmi ni.